A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sọ wá di àsìkò yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wà kárí ayé. A dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹ́ràn wa. Àwa la máa wá, ẹ̀yin náà ni a máa bá. A tún ti gbé ìránṣẹ́ Ọlọ́run alààyè wá gẹ́gẹ́ bí ìṣe wa. Àwa náà la sọ fún yín pé a máa gbé wọn wá. Ẹ̀yin náà lẹ béèrè fún wọn. A dẹ̀ ti gbé wọn wá báyìí. Ikú yín náà là ń kú lọ. Gbogbo wa àní kú lórúkọ Jésù.
Amen.
Bàbá, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ tún ti délé nìyí.
Well, mo wá ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ìránṣẹ́ Ọlọ́run lèmi. Mo sì tún jẹ́ ọmọ Ọlọ́run nípasẹ̀ oore ọ̀fẹ́ Kristi náà. Arán mi níṣẹ́ wa ni. Mo kí gbogbo ará lé, mo kí gbogbo èrò ọ̀nà. Orúkọ mi ni Apostle Jacob Ọmọ́tọ̀ṣọ́, the One with God Ministries Heaven Wide, tí mo tún lórí ọ̀fẹ́ láti jẹ́ ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Tàbá ní ká sọ òdodo.
Adúpẹ́ fọ́nà, adúpẹ́ fọ́nà. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ọ̀rọ̀ kan jà ńlẹ̀, ń jà lọ́tún, ń jà lọ́sìn. Gẹ́gẹ́ bá mọ̀ pé àsìkò òṣèlú la wà yìí. Gbogbo àìsí náà rè, olóṣèlú ni wá. Àwọn olóyìnbó ní every man being is a political animal. Bá a fẹ́ bá a kọ̀, à ń ṣòṣèlú, àwọn ṣòṣèlú Bíbélì náà. So àsìkò òṣèlú dáre wáyé, àsìkò òṣèlú la wà yìí. Ọ̀rọ̀ kan wá ń jà lọ́tún, ń jà lọ́sìn, pàápàá nínú ẹgbẹ́ APC, jẹ́ pé ẹgbẹ́ tí àwọn èèyàn ti fọkàn sí pé ó yẹ ṣe pé àwọn ni wọ́n á jáwé olúborí, because ọ̀rọ̀ tí wàá pọ̀ lórí ẹgbẹ́ yìí gan. Wọ́n ní báwo ni ààrẹ ṣe máa jẹ́ mùsùlùmí tí igbákejì rẹ̀ náà tún wá jẹ́ mùsùlùmí, nígbà tí wọ́n fẹ́ sọ Nàìjíríà di orílẹ̀-èdè Islam. Ẹ̀pẹ́ ẹ̀dẹ́dẹ̀ ti ń kun ẹ tó fẹ́ kú lórí àlééfà náà, bàbá wa Buhari, pé wọ́n fẹ́ sọ alákatakítí ni wọ́n fẹ́ sọ Nàìjíríà di ẹlẹ́sìn mùsùlùmí nìkan ni. Ẹ tó tún wá fà sílẹ̀ tó jẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn náà tún lọ mú ẹlẹ́sìn mùsùlùmí, ìyẹn Alhaji Shettima, gẹ́gẹ́ bí igbákejì wọn tí wọ́n á jọ dupò lọ́dún tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè, ojú wo lẹ fi wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ APC?
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ìyàtọ̀ wà láàrin òṣèlú àti jíjẹ́ olóṣèlú.
Ẹ já wò.
Torí ibi tẹ́ ẹ ti mú lẹ́ẹ̀kan nìyẹn pé we are all politicians. Ẹ dẹ̀ pa òwe kan sí. Indeed, we are all politicians. Lóòótọ́, òṣèlú ni gbogbo wa. Mo dẹ̀ gbàgbọ́ pé òṣèlú bẹ̀rẹ̀ láti inú ilé. Fún àpẹẹrẹ, nínú ilé mi, nínú àwọn ọmọ tọ́lọ́run fún wa, a lè ka méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, àyè ká máa fọlọ́mọ, kọ́lọ́run bá wa wò wọ́n.
Àmín.
Àti mi àti ìyàwó mi. Ààrẹ tí mo fún ní Minister of Power nù wọn. Pé a ṣe generator, a tanná, a rè epo, ọmọ kan ló wà.
Òṣèlú ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀. Ààrẹ tó wà ní Minister of Finance, Minister of this, mummy ní caterer. Minister of Finance yẹn ló wà ń di owó. Anybody tó bá nílò owó, you can also copy this and introduce it to your family. Ẹ lè gbé wá sínú ìdílé yín. Anybody tó bá ní ìdówó, ọmọ mi kan ni wọ́n á lọ bá. Owó epo ni, owó ọkọ̀ ni, a fẹ́ raṣọ ní pocket money, owó òun lá wá. So bá a ṣe ń ṣe dẹ̀mí wá jẹ́ president ilé wa. Hallelujah, amen. Ìyẹn nípa pé mo sọ yẹn láti fi díẹ̀ múlẹ̀ pé gbogbo wa ní òṣèlú. But àwọn olóṣèlú wà tó yàtọ̀ sí gbogbo wa ní òṣèlú. Gbogbo wa lòṣèlú, oníkálukú lòṣèlú láàyè ara ẹ̀, kẹ́ mo ṣe wí lẹ́ẹ̀kan. But àwọn kan wà tó jẹ́ pé olóṣèlú àyè ara wa, àgbàpọ̀ tí wọ́n dìbò ọlọ́wọ́ dé ìmọ̀ ni, gẹ́gẹ́ bí bàbá, ìyá àti bẹ́ẹ̀. Ṣùgbọ́n láwọn olóṣèlú gangan, wọ́n dìbò débẹ̀ ni, a yàn wọ́n débẹ̀ ni. Òṣèlú wa yàtọ̀ sóṣèlú sà. Òṣèlú ìlú èbó bí Amẹ́ríkà, bí London, nípa ẹ̀tọ́ àtètò ojúṣe ìjọba fáráàlú, wọ́n pegedé. Mo ráwọn yẹn bí òṣèlú, olóṣèlú, àwọn yẹn ń ṣe ìlú.
Àwọn tó ń túlù ṣe.
Wọ́n ń túlù ẹ ká túlù ṣe lò ṣèlú, kìí ṣe ọ̀jẹ̀lú. Kò sọ́jẹ̀lú níjọba Amẹ́ríkà, kò sọ́jẹ̀lú níjọba London, torí pé ẹni tí ò bá lóúnjẹ sílé, tí ò níṣẹ́, wọn a máa jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Ṣùgbọ́n ní Nàìjíríà tiwa yìí, ọ̀jẹ̀lú ló pọ̀ jù. Àwọn tó jó lórí gan tán bá fẹ́ ṣòdodo, àwọn tí wọ́n kó tó jẹ́ ìsọmọgbè, ọ̀jẹ̀lú ló pọ̀ jù. So mo máa ń mọ̀ tán yànnàná òṣèlú àtọ̀jẹ̀lú nípa Muslim Muslim Ticket, wherever.
ticket.
Or Christian Christian or Christian Muslim ticket. Ibi tí ogun wà ní Nàìjíríà gangan ní Nàìjíríà ṣe jáde sí yẹn. Mo ti ń gbọ́ nípa ẹ̀, àìmọye àwọn èèyàn ni wọ́n ń sọ lórí all these social media tá a dẹ̀ ń wò nínú ilé, but mi ò rẹ́ni tó address ẹ̀ lọ́nà tí ẹ̀mí mímọ́ gbé tí mo fẹ́ address ẹ̀ fún yín. Mo ti mention ẹ̀. Ibi tí ogun wà gangan, ogun tó ń jà Nàìjíríà gangan, òun ni orílẹ̀-èdè ṣe òun la ṣe gbé jáde yẹn. Ẹ gbọ́ mi dáadáa. Wàhálà tó wà ní Nàìjíríà, òun ni wàhálà ẹ̀sìn. Kò sì sí ẹ̀sìn ní Nàìjíríà, ẹ̀sìn là ń ṣe ní Nàìjíríà. Kọ́lọ́run jẹ́ kí ẹ̀sìn wa dópin. Mùsùlùmí ni mí, èmi ni mo mọ̀ jù, ìgbàgbọ́ ni ọ́, ìwọ ló mọ̀ jù. A dẹ̀ ń kẹ̀yìn ara wa síra. Bẹ́ẹ̀ ìfẹ́ ni Ọlọ́run. Ogun ẹ̀sìn àti ogun ẹ̀yà, ẹlẹ́yàmẹ̀yà. Yorùbá nìyẹn, Haúsá nìyẹn, Ìgbò nìyẹn, nǹkan kan, mo gbédè ẹ̀, mi ò gbédè ẹ̀. About Muslim Muslim ticket, màá dáhùn lọ́nà méjì, mi ní fẹ́ ká gbára wa lákòókò. Bíbélì wípé, mo fẹ́ sọ lọ́nà ìgbàgbọ́, Bíbélì pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ kọjá lọ. Bíbélì sọ fún wa pé ẹni tó bá ní Kristi lóòótọ́, òun la fọ̀ mọ́. Mùsùlùmí máa sọ pé àfọ̀mọ́, òun la fọ̀ tó mọ́, òun ló tuntun, òun ló lè darí ìlú. So Bíbélì ń sọ fún wa pé Kírísítẹ́nì ló lè ṣe nípa ọ̀rọ̀ yẹn. Èmi kọ́ ni mo sọ o, torí gbogbo ayé nìkan tuntun wù. Ṣùgbọ́n tá a bá tún ní ká wò náà, tá a bá ní ká wo Bíbélì mímọ́, májẹ̀mú láéláé, májẹ̀mú tuntun, wàhálà yẹn náà tún wà lápá kan náà, torí àwa Kírísítẹ́nì gan, ọ̀pọ̀lọpọ̀ kẹ̀yìn sí Old Testament. Wọ́n láwọn ò sí lábẹ́ òfin, májẹ̀mú tuntun ni wọ́n wà, bó tẹ̀ jẹ́ pé wọn ò mọ̀. New Testament yẹn gan, àwọn kan tún kẹ̀yìn sí Matthew, Mark, Luke, John. Wọn ò fi bẹ́ẹ̀ tẹ̀lé wọn, láwọn Pentecost ìyẹn ni pé tiwọn, the Book of Acts of Apostles ní tiwọn. Àwọn yẹn ń gbìyànjú àti gbé Apostle Paul lé Jésù lórí. Ẹ wo bí wọ́n ṣe jìnnà sí Old Testament. Bẹ́ẹ̀ orí Old Testament ni mò ń dá ọ̀rọ̀ padà lọ. Ṣe bí Abrahamu ní bàbá ìgbàgbọ́? Ìwé Àìsáyà wí fún wa pé Abrahamu nìkan ni mo pè. Abrahamu ló bí Ishmael tó jórísun mùsùlùmí.
Mùsùlùmí, bẹ́ẹ̀ ni.
Abrahamu náà ló bí Isaki, tí Isaki bí Jacobu, tí Jacobu bí ẹ̀yà Israẹli 12, eléyìí tí ọ̀kan lára ẹ̀yà 12 yẹn jẹ́ Juda, níbi tí Jésù ti jáde wá. Ìgbàgbọ́ kò lè gbé ẹnikẹ́ni débi kankan bí kò ṣe ìwà. Bíbélì mímọ́ wípé ìwà bí Ọlọ́run, ìtẹ́lọ́rùn ni. Mo sì máa wá sórí ìkànnì, máa treat ìwà as a subject. Àwa kọ́ làwa, ó sanra, ó tínrín, ó pupa, ó dán, ó ṣe, ìyẹn kọ́ léèyàn, ìwà anú ẹ̀ ló. So either Muslim Muslim ticket or Christian Christian ticket, we are looking for a good man. Are you there with me? Èèyàn gidi là ń wá ń bẹ̀. Enough is enough. Tá à ń gbé tó jẹ́ pé ẹ̀sìn la fi ń kọ́ fúlàfúlà la fi ń dáná. Too many Christians are very good than so-called Muslim. Why too many Muslim are far more better than so-called Christian, so-called pastor. Ìwà lẹ̀sìn. Ìwà lẹ̀sìn. Màá sọ eléyìí, bọ̀ Nàìjíríà ò ní like ẹ̀. Bọ̀ máa sọ. Torí mi ní fi gbogbo gbà máa sọ. Mi ti ẹ̀ ń sọ nǹkan téèyàn lè like anyway. Ẹni tó bá kàn like, ó fẹ́ like ẹ̀ ní bó like ẹ̀, I don't care. Ó like ẹ̀, I'm less concerned. As long as it is the truth. Mi ò credit Buhari o. Yàtọ̀ sí pé bóyá lákòókò ẹ̀ Boko Haram ń pààyàn, ìgbà kan ṣe, ìkòkò kan ṣe. Àti pé bóyá wọ́n sanwó àwọn ọmọ yunifásitì àbí nǹkan kan. Mi ò rò pé bóyá zero allocation wà. Ó ṣọdún 4 àkọ́kọ́, ó ṣọdún 4 kejì. Mi ò rò pé zero allocation wà. Bẹ́ẹ̀ ni. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ fuel scarcity, mi ò rò pé ó tó ti gbà kan. Ó lè máa yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọláríwájú Adépọ̀jù, ó ní tá a bá rántí ọjọ́ ìṣirò àti jẹba lé ilé lásán, iṣẹ́ ni.
Buhari dẹ̀ sọ òdodo kan tó jẹ́ pé òun ló yẹ kí gbogbo Nàìjíríà ó dì mú. Ibẹ̀ yẹn ló yẹ ká ti padà sí Western Region system. Buhari ní Nigeria is too big for one man to rule.
Kó máa lọ lé.
For one man to rule. Òdodo tí bàbá yẹn sọ, ohun tó ń sọ ni pé ẹ pín Nàìjíríà sí mẹ́ta. Owó làgbà pa. Ẹ pín Eastern Region, Northern Region, kóníkálukú mójútó Ta ni ó wà wá báyìí tí ó tún ayé ṣe gan?
region tiẹ̀.
Torí tá a bá ní ká wo Bíbélì, Bíbélì ò sọ pé ayé ò dáa. Ó ní ègbé ni fún ayé àti ohun gbogbo tó ń bẹ nínú ayé. Look at that statement. Ìdí nìyẹn tí Jésù Kristi available fún Kristiẹni. Òun lálábẹ́nú àṣàṣì. Tó bá gba Kristi gbọ́ lóòótọ́, ò ní nípinnu, ò ní nípín nínú ìbínú gbígbóná tó ń bọ̀. Ayé ò tí ì rí nǹkan kan. Ẹ wo iye ọdún tó ti kọ austerity nation yìí ga lọ́la. Ẹ gbórí yẹn rí. Ẹ compare ìgbà yẹn sísìn.
Etí ni.
Ẹ̀ṣẹ̀ ò dẹ́kun, ẹ̀ ń wó lórí. Orílẹ̀-èdè ni ó pààyàn tí ó ta ẹ̀yà. Àwọn kan ni wọ́n gbódìdí èèyàn wúlẹ̀ fún wọn sórí pẹpẹ, wọ́n dájọ́ lẹ́nu o, wọ́n ń wéèrò. Kọ́kọ́rọ́ agbárí wọn sọ̀rọ̀ pé àìsọ̀rọ̀ èrò káyọ̀, torí bó pẹ́ bóyá èrò á rí ilé ẹ̀. Ńgbà tá a jáwọ́ nínú iṣẹ́ ibi, à ń pariwo. Ẹ má jẹ́ àtàrà wa. Èmi ò gbàgbọ́ pé olórí kan lè wá tó lè tún ayé ṣe. Kò lè dáa fún gbogbo ènìyàn tán. Láti ìbẹ̀rẹ̀ ayé, olówó máa wà, tálákà ó sì máa wà. Bíbélì wípé tálákà kì yóò sì tán nínú ilẹ̀ náà. Kò sí bí èèyàn ṣe lè ṣe rere tó. So Muslim Muslim, Christian Christian ticket, ìwà bí Ọlọ́run là wà níbẹ̀. Then kí Ọlọ́run yan ẹni tó bá wù, torí ènìyàn ń wojú. Christian Christian, ìjọba rárá tí Christian ní dá, Muslim Muslim rárá tí Muslim Muslim. So God God ticket là ń wá.
Ọ̀rẹ́ ìfọ́lẹ́ ẹnu ìránṣẹ́ Ọlọ́run, àwọn ní God God ticket là ń fẹ́.
Yes, sir.
Àti Muslim Muslim àti Christian Christian ticket.
God, God,
Ètò à ń fẹ́ ni ticket.
good God God ticket, Good character ticket.
Ẹ̀ tó máa rọ gbọ́ lọ́rùn.
God God sent ticket.
Ticket òun la fẹ́.
Amen.
Ọ̀rẹ́ ìfọ́lẹ́ ẹnu ìránṣẹ́ Ọlọ́run àlàyé.
Hallelujah.
Àdúpẹ́ pé ẹ là wá lọ́yẹ̀ lórí nǹkan tí.
Ẹ̀mí mímọ́ ni, ẹ̀mí mímọ́ ni.
Ẹ̀mí mímọ́ ní fi sílẹ̀.
Amen, sir.
Ẹ tó bá fẹ́ pè bàbá wa sórí náà, bí ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ fẹ́ gba ìtọ́sọ́nà, ẹ fẹ́ gba ìmọ̀ràn, ẹ fẹ́ gba ìtúsílẹ̀, ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, bí ká tẹ̀ gún bàbá ní kí láyà ní ẹ tó láyà bí ìbọn.
Ẹ ṣe ẹjọ ṣe táìtù rẹ̀ fún mi.
Ẹ fẹ́ pè wọ́n, ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ fẹ́ bá wọn ní gbólóhùn ẹyọ kan tàbí méjì. Ẹ pè sórí nọ́mbà yìí, 08066373044. Ẹ jẹ́ ìpínlẹ̀ kan sí, 08066373044. Ẹ jẹ́ ìpínlẹ̀ kan sí ká tó máa lọ, 08066373044. Ẹ pè wọ́n, àwọn ni wọ́n á gbé, wọ́n á ní gbé fún minister of finance, wọ́n á ní gbé fún minister of No, àwọn tó wà nílé ni àwọn minister of àwọn Michael níbi fún àwọn
Ẹni èyí tí ẹ ṣe. Ọmọ ilé ìwé tiẹ̀ lóhùn.
Bàbá àwọn náà ni wọ́n á gbé, àwọn náà á gbé. Ẹ pè wọ́n, ẹ bá wọn ní gbólóhùn, ẹ bá wọn sọ̀rọ̀, nǹkan tó bá rí lójú ẹ̀bí lọ́wọ́ wọn, wọ́n á dá inú. Ẹ ṣé bẹ́ẹ̀ sì ń fẹ́ tiwa. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.